Car na two for this Lagos.
No, na only one. Na You say they design am for am now.
This colour. Shey you go am. Fuck.
ALF Yorùbá TV.
Bẹ́ẹ̀ ni Pella fẹ́ kú ni, ṣùgbọ́n kò síkú lójú rẹ̀ lásìkò yìí. Àyànfẹ́ ń padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tá a tún fi wọlé mu. Ṣáájú àsìkò náà, ẹja wo kókó tí ń bẹ́ẹ̀ nù ròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ìpínlẹ̀ Kogi ni ọ̀rọ̀ pọ̀ sí jùlọ fún ti àkókò yìí o. Àwọn olùgbé agbègbè ìpínlẹ̀ Kogi ti sá lọ kúrò nílé tán báyìí lẹ́yìn tí ìkọlù àwọn agbébọn tó ń di lemọ́lemọ́ ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ ni ti agbègbè Èjìbà ní ìpínlẹ̀ Kogi náà ni ènìyàn mẹ́rin làwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ tán ti jí gbé wọnú igbó lọ báyìí lánàá òde yìí bákan náà. Ìpínlẹ̀ Èdó ni mo mórí lé o. Bàbá kan ló ṣekú pa ọmọ rẹ̀, ó sì tún ṣe bẹ́ẹ̀ gbé sin lẹ́yìn tó gbé egbògi olóró líle tó gbé lura tán ní ìpínlẹ̀ ọ̀hún. Ariwo ńlá mìíràn ló tún ti sọ ní ìpínlẹ̀ Kogi lẹ́yìn táwọn agbébọn tún wọnú ilé ìjọsìn lánàá lásìkò ènìyàn tí kò dín ní 20 tán jẹ́ olùjọsìn tí wọ́n kó wọn wọgbó lọ o. Lágbọn òṣèlú, gómìnà ní ìpínlẹ̀ Taraba náà ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC báyìí, ó sì ti gba káàdì ọmọ ẹgbẹ́ òṣèlú náà. Àwọn agbébọn ò dáwọ́ ìkọlù wọn dúró ní ìpínlẹ̀ Benue rárá o. Wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn, wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ gbé wọ inú igbó lọ lágbègbè ọ̀hún. Ẹ jẹ́ ká fi ti Pella eléré ikú ká fi ṣe ẹnu wa dédé síbi fún ti àsìkò yìí. Gbajúmọ̀ orí ayélujára ti TikTok Pella ló fi ọkọ ara rẹ̀ ní ìjàmbá látàrí pé ọ̀rẹ́bìnrin rẹ̀ Jáfíìsì kò sí ní àlàyé pòun ti kọ̀ sílẹ̀. Akúbọ́jọ́ ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti ń ròyìn wá lájẹ ọba alẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba mímọ̀ ṣe tàwákọ̀ àyànfẹ́ àtìlẹ́yìn ìtẹ́jú olólùfẹ́ wa náà lárígbà ní gbogbo àti gbogbo àsìkò. Elédùmarè yóò máa jẹ́ onídùúró oníkùlùkù ẹnì kọ̀ọ̀kan wa. Kókó oníròyìn rẹ ti gbọ́ ẹ̀ látẹnu àyànfẹ́ Elédùmarè, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ lókù tájọ máa sísọ lójú eegun rẹ̀ báyìí. Wọ́n ní ìpínlẹ̀ Kogi ni ọ̀rọ̀ pọ̀ sí jùlọ báyìí pẹ̀lú bó ṣe jẹ́ wípé àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún ò fi ẹ̀dọ̀ sórí òróǹro. Níṣẹ́ ni àwọn olùgbé agbègbè ní ìpínlẹ̀ Kogi ti sá lọ kúrò nínú ilé báyìí lẹ́yìn tí ìkọlù àwọn agbébọn tó ń di lemọ́lemọ́ ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún. Àwọn olùgbé agbègbè tó pè ní Òkúnra ní ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà tí í ṣe ìpínlẹ̀ Kogi ni òǹkálùkù wọn ti di gbádàgbà, tó sì ti ṣe bẹ́ẹ̀ bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ sá kúrò nínú ìlú ọ̀hún. Èyí wáyé lánàá tí í ṣe ọjọ́ 14 nínú oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí, lẹ́yìn tí àwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n ṣe ìkọlù tó sì ti ní gbogbo gbà sáwọn olùgbé inú ìlú ọ̀hún. Ló ń kálukú bá ní kójúmọ́ ríbi gbogbo ara báyìí òun lóògùn rẹ̀ bílẹ̀ yóò sì gbèmí ńkọ́ máa gbókò bòmíì lọ náà fi ọ̀rọ̀ náà ṣe o. Àtọbìnrin àtọkùnrin tó fi máwọn ọmọ kéékèèké ló ń kálukú wọn kó sínú tirẹ́là ńlá tó sì di ẹrù dígbàdàgbà tí wọ́n fi inú ìlú ọ̀hún tí wọ́n fi sílẹ̀ lánàá òde yìí. Bákan náà wọn làwọn agbébọn ṣe ìkọlù sí agbègbè tó pè ní Òkè Àgì ní ìpínlẹ̀ Kogi àti agbègbè tó pè ní Ìláyì níjọba ìbílẹ̀ Mọ̀pámúrò tí ń ṣe ìpínlẹ̀ Kogi ọ̀hún, níbi tí wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ ènìyàn tó tún ti jí ọ̀pọ̀lọpọ̀ gbé tó sì tún ṣe ọ̀pọ̀lọpọ̀ léṣe. Èyí wáyé ní nǹkan dédé aago 4 ìdájí àná ọjọ́ 14 nínú oṣù kejìlá ọdún tí a wà nínú rẹ̀ yìí. Kélédùmarè kó jẹ́ kí àlàáfíà jọba ní gbogbo ibi tí ìlà ìlò tó ti ń ṣẹlẹ̀ ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Kogi àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Ohun tí kúrò ní ìpínlẹ̀ ọ̀hún o. Bẹ́ẹ̀ ni ti Èjìbà ní ìpínlẹ̀ Kogi náà ni mo sì wà. Ènìyàn mẹ́rin làwọn agbébọn tó ti ṣe bẹ́ẹ̀ ti gbé nínú ìlú tó pè ní Èjìbà lánàá òde yìí. Àná náà ní ọjọ́ 14 inú oṣù kejìlá ó ní àwọn oníṣẹ́ láabi agbébọn náà tún ṣọṣẹ́ ní Èjìbà tí ń ṣe ìjọba ìbílẹ̀ ìwọ̀ oòrùn Yàgbà. Gẹ́gẹ́ bá ṣe ṣe ní àlàyé wípé àwọn mẹ́rin tán tí okó bọ̀ òun làwọn oníṣẹ́ láabi ọ̀hún ó ní wọ́n ṣe ìkọlù sí, tí wọ́n sì ti jí àwọn mẹ́rẹ̀ẹ̀rin tán ti jí wọn gbé lọ báyìí. Ẹ̀ẹ́nà tí wípé níbi ọ̀sẹ̀ 2 sẹ́yìn ó ní ìkọlù kọgbà àwọn oníṣẹ́ láabi agbébọn ló wáyé nílé ìjọsìn Kérúbù àti Séráfù tí ń bẹ ní ìlú Èjìbà yìí lọ́gbọ̀njọ́ oṣù kọkànlá ọdún tá a wà yìí, níbẹ̀ táwọn agbébọn tí wọ́n jẹ́ ènìyàn 14 gbé nínú ilé ìjọsìn ọ̀hún, tí wọ́n ti ń béèrè fún mílíọ̀nù lọ́nà 200 náírà lọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí àti ojúlùmọ̀ àwọn ènìyàn tí wọ́n jí gbé. Títí di àkókò yìí, àti rí nǹkan kan gbọ́ láti ọ̀dọ̀ ìjọba ìpínlẹ̀ Kogi àti ìjọba orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ nípa akitiyan láti dóòlà ẹ̀mí àwọn ènìyàn tán jí gbé nílùú Èjìbà náà. Ó dẹ̀ jẹ́ ká fi omi ti ìpínlẹ̀ Edo ká fi là láàrin báyìí. Bàbá kan ló ṣekú pa ọmọ rẹ̀ tó sì tún ṣe bẹ́ẹ̀ gbèsìn lẹ́yìn tó gbé egbògi olóró líle tó gbé lura tán ní ìpínlẹ̀ ọ̀hún. Iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo ti fi páńpẹ́ òfin gbé arákùnrin tán pé orúkọ rẹ̀ ní Christian Iboyi, ẹni ọdún 49, lẹ́yìn tó ṣekú pa ọmọ bíbí inú rẹ̀, ọmọ ọdún 15, lẹ́ni tí wọ́n ṣe ní àlàyé wípé ó ti gbé ọjà lura ní agbègbè Uheyi, ìjọba ìbílẹ̀ Ugwu Eben tí ń ṣe ìpínlẹ̀ Edo náà. Nínú àlàyé ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Edo, ASP Eno Iko Edem, tó fi ìròyìn náà tó fi léde, oníṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní ọjọ́ 5 oṣù kejìlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 7 alẹ́, lẹ́yìn tí arákùnrin ọ̀hún tó lo egbògi olóró ètò yí ìròrí rẹ̀ padà tí kò sì mọ tí ń ṣe mọ́ náà ló yọ kùmà tí ọmọ bíbí inú rẹ̀ tó sì fọ́ kùmà ọ̀hún tó fọ́ ọmọ ní agbárí, ètò ọmọ náà gba ikú jẹ lọ́wọ́ ẹbọra. Nígbà tó ṣekú pa ọmọ ọ̀hún tán náà ni ó ṣe bẹ́ẹ̀ palẹ̀ ní pánsá, tó sì gbẹ́ ilẹ̀ kan ní kótóńkótó, ó gbẹ́ ilẹ̀ kan ní kótóńkótó, ó sì ti ọmọ ọ̀hún bọ̀ ní inú agbègbè wọn náà. Ìtàn ní ìyá ìyá ọmọ ọ̀hún ó kẹ́fìn ìṣẹ̀lẹ̀ náà tó sì fi tó àwọn agbófinró létí, nínú ètí wọ́n sì fi páńpẹ́ òfin gbé arákùnrin náà. Wọ́n ti wú òkú ọmọ ọ̀hún jáde o láti ṣe àyẹ̀wò irú ikú tó pa gan ní pàtó. Bẹ́ẹ̀ náà sì ní yóò kọjú sílé ẹjọ́ láìpẹ́ ọjọ́. Ariwo ńlá míì ló mà tún ti sọ ní ìpínlẹ̀ Kogi o, lẹ́yìn táwọn agbébọn tún wọnú ilé ìjọsìn lánàá lásìkò tó ń ṣe ìjọsìn lọ́wọ́. Kò dín ní 20 ènìyàn tán jẹ́ olùjọ́sìn tí wọ́n ti jí kó lọ báyìí. Ilé ìjọsìn tí wọ́n pè ní First ECWA ní Ayétòrò Kiri, ìjọba ìbílẹ̀ Kabba-Bunu tí ń ṣe ìpínlẹ̀ Kogi, ó ní wọ́n tún ti sọ̀sẹ́ àná ọjọ́ 14 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, pẹ̀lú bá ṣe sọ dímọ̀ wípé lásìkò tí àwọn olùjọ́sìn tó ń ṣe ìjọsìn lọ́wọ́ wọn làwọn agbébọn ọ̀hún ni wọ́n tún wọnú ilé ìjọsìn náà tí wọ́n sì jí ènìyàn tí kò dín ní 20 tán jí wọn gbé wọ inú igbó sálọ. Lásìkò tá a fi ń kórè ń jọ, a kò tí ì rí nǹkan kan gbọ́ o láti ọ̀dọ̀ àwọn aláṣẹ nílé ìjọsìn ọ̀hún àti ìpínlẹ̀ Kogi lápapọ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn olùgbé odò Ẹ̀gbẹ́ náà ti fi gbé bọnu báyìí lẹ́yìn táwọn Fúlàní darandaran tí wọ́n ṣe bẹ́ẹ̀ kóra wọn wọnú ọkọ̀ tán pọ̀ bìbà wọnú ìlú ọ̀hún lálẹ́ àná tí ń ṣe ọjọ́ 14 inú oṣù kejìlá ọdún tá a wà yìí ní nǹkan dédé aago 8:30 ó kọjá ìṣẹ́jú 4 náà ní àwọn Fúlàní ọ̀hún wọ́n kóra wọn wọ inú ìlú ètí wọ́n ní ìgbàgbọ́ wà pé ìlú tó pè ní Òkúnra, Okoloke àti Ìsánlọ̀ Ẹ̀sà ó ní àwọn èèyàn náà ti sá kúrò tó sì sá wọnú odò Ẹgbẹ́ yìí ní ìpínlẹ̀ Kogi, èyí tí wọ́n ní ó ṣeé ṣe wọ́n máa pèlò láti ṣe ìkọlù sí àwọn ènìyàn. Wọ́n bá fi gbé bọnu sáwọn ẹ̀ṣọ́ aláàbò wọn wípé ẹ má wò wá náà o, ẹ tètè bá wa pa kìtì mọ́lẹ̀ láti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ènìyàn àti dúkìá wọn ní ìpínlẹ̀ Kogi kó tó di páwọn ènìyàn náà wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìkọlù. Lágbọn òṣèlú ti ìpínlẹ̀ Taraba ní fi ṣe agbọn òṣèlú títa àkókò yìí, gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún ti darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ó sì ti gba káàdì ọmọ ẹgbẹ́ ọ̀hún o. Gómìnà ìpínlẹ̀ Taraba, Agbu Kefas, ló náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC báyìí lẹ́yìn tó sì ti fún ní káàdì ìdánimọ̀ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ òṣèlú náà. Bó lọ̀rọ̀ ṣe jẹ́ gan níṣe ni Agbu Kefas ló ti kéde ara rẹ̀ láti inú oṣù kọkànlá wípé òun fẹ́ fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ darapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC, ṣùgbọ́n látàrí kùdìẹ̀kudiẹ tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà kò jẹ́ kí wọ́n láǹfààní láti ná pẹpẹ ọ̀rọ̀ ọ̀hún. Èyí ló wá mú kí Agbu Kefas lánàá òde yìí kó gba káàdì ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ alága wọ́ọ̀dù rẹ̀ ní ìjọba ìbílẹ̀ Wukari tí ń ṣe ìpínlẹ̀ Taraba, nígbà tí wọ́n sì ní wọ́n ti fún ní káàdì ọ̀hún nílẹ̀ yìí tí ọlọ́wọ́ bọ́tìnì wa wọ́n bá gbé fọ́nrán rẹ̀ wọlé àtàlàyé tí Agbu Kefas tó ṣe nípa bí ayẹyẹ ìdarapọ̀ mẹ́gbẹ́ òṣèlú APC bí ó ṣe wáyé ní ìpínlẹ̀ ọ̀hún.
Press, ladies and gentlemen, and other friends from PDP that are here, you are all welcome. Already, as you are aware, the decision has been made. This ceremony supposed to have been done before now. I have written my letter to the concerned leadership of the party, and All program have been set for our movement to APC on the 19th of November. But in solidarity with national issues, especially the abduction of school children in Kebbi and other places, we decided to suspend it for the future.
Ẹ káàbọ̀ padà. Ọwọ́ wájú ní ìròyìn tẹ̀sí báyìí. Àwọn agbébọn ò dáwọ́ ìkọlù wọn dúró ní ìpínlẹ̀ Benue o. Wọ́n ṣe ìkọlù sáwọn ènìyàn, wọ́n sì tún jí ọ̀pọ̀lọpọ̀ gbé lọ ní ìpínlẹ̀ ọ̀hún. Àwọn agbègbè méjì kan ní ìpínlẹ̀ Benue làwọn oníṣẹ́ láabi agbébọn tí wọ́n ní ìgbàgbọ́ pé wọ́n jẹ́ Fúlàní òun ni wọ́n ṣe ìkọlù sí ní agbègbè tó pè ní Unanshisha àti Dongofu ní ìjọba ìbílẹ̀ Katsina Ala tí ń ṣe ìpínlẹ̀ Benue. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe náà lè wípé ògbólógbòó agbébọn tó jẹ́ olórí àwọn agbésùmọ̀mí tó pe orúkọ rẹ̀ ní Jùgù ó ní ó ṣáájú àwọn agbébọn ọ̀hún lọ́jọ́ Ẹtì, ọjọ́ 12 inú oṣù kejìlá ọdún tá a wọ̀ yìí, ní nǹkan dédé aago 4 ìrọ̀lẹ́, lẹ́ni tí wọ́n ní ó ṣe ìkọlù sáwọn olùgbé inú ìlú méjèèjì tó sì jẹ́ ọ̀pọ̀lọpọ̀ gbé lọ nínú ẹ̀, tí wọ́n sì ní wọn ì tí fi ohùn léde ní iye tán fẹ́ gbà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ láti ọ̀dọ̀ àwọn mọ̀lẹ́bí àwọn ènìyàn tí wọ́n jí gbé ọ̀hún. Ṣùgbọ́n báyìí o, níṣẹ́ làwọn olùgbé ìpínlẹ̀ Benue wọ́n máa ń bẹ̀bẹ̀ tí wọ́n sì ń jírẹ̀ bẹ́ẹ̀ sí ìjọba ìpínlẹ̀ wọn wípé ó yẹ kí kinní ti dópin, káyọ̀sí ti bá wa dẹ́kun àwọn agbébọn ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ wa, tó nínú inú fu àyàfu wọn làwọn fi ń ṣe ìsẹ̀mí lásìkò yìí. Ẹ̀yà jẹ́ ká fi ti Pẹ́là eléré ikú ká fi ṣẹnu wá dédé síbi fún ti àsìkò yìí. Gbajúmọ̀ orí ayélujára TikTok Pẹ́là ló fi ọkọ̀ ara rẹ̀ ní ìjàmbá látàrí pé ọ̀rẹ́bìnrin rẹ̀ Jáfíìsì ó kọ̀ sílẹ̀ ò ní àná òde yìí. Gbajúmọ̀ orí ayélujára TikTok tí ó ń jẹ́ Hamzat Habib tọ́pọ̀ mọ̀ sí Pẹ́là, ó ní ó mà ṣe bẹ́ẹ̀ fẹ́ para rẹ̀, tó fẹ́ dẹ̀mí ara rẹ̀ légbodò lánàá òde yìí. Ǹjẹ́ kí ni torí lọ́bẹ̀ tó fi wà rọ̀wọ́ lásìkò tó ń ṣe ètò lọ́wọ́ lórí ayélujára TikTok rẹ̀? Ibẹ̀ ló ti ń ṣe náà lẹ̀ wípé ẹni tó jẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ Jáfíìsì ó ti fún un ní ìròyìn wípé òun ò ṣe mọ́, òun fẹ́ ṣe bẹ́ẹ̀ já okùn àjọṣepọ̀ tí ń bẹ láàrin àwọn méjèèjì, èyí tí Pẹ́là tó fi ṣe bẹ́ẹ̀ ń pariwo wípé lórí ọ̀rọ̀ yìí, àfi kóun fi ọkọ̀ òun tó ṣẹ̀ṣẹ̀ rà Mercedes Benz kóun fi ní ìjàmbá, kóun sì ṣe bẹ́ẹ̀ gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra. Nínú fọ́nrán tá ṣe àfihàn rẹ̀ fún wa, ibẹ̀ ni Pẹ́là ti ń ṣe ní àlẹ́ yìí wípé ẹ̀mí òun ò gbé ikú tó wà nílẹ̀ yìí, bẹ́ẹ̀ ni àyẹ̀wò ń tún já o. Àmọ́ ká má fọ̀rọ̀ gùn, ó máa padà fi ọkọ̀ Mercedes Benz rẹ̀ ó làámọ̀ nǹkan ní ìpínlẹ̀ Èkó ní ojú òpópónà márosẹ̀ Lẹ́kí sí Ẹ̀pẹ́, nínú ètò wọ́n sì gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn. Báyìí ó ń gba ìtọ́jú lọ́wọ́ nílé ìwòsàn o. Ọ̀pọ̀lọpọ̀ oríṣiríṣi ọ̀rọ̀ ló ti ń jáde látọ̀dọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ wípé irú eré ikú wo ni wọ́n ń ṣe yìí, so fẹ́ dẹ̀mí ara rẹ̀ légbodò ni? Ọlọ́wọ́ bọ́tìnì wa ó bá gbé fọ́nrán rẹ̀ wọlé láti mọ̀ ṣẹ́nu wá dédé síbí fún ti àkókò yìí wípé ó ní ẹ̀ ṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wà jẹ́ ẹ kú àìbínú títí bí ìgbà tátùjọ máa pàdé lórí ìkànnì LF Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ láfi pàdé. Mo kí a pé a kú àmójúbọ̀ ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ owó, ọ̀sẹ̀ ọlá àtàláfíà lélẹ́yìí yóò jẹ́ fún wa. Ó dàbọ̀.
Thank you, everybody. I love you guys. Thank you, thank you, thank you, thank you. I'm going to kill myself. I swear to God, I'm not going. I'm scared. I'm scared. Wàhálà ẹ̀rù bà mí. I'm scared. I'm scared. I'm scared. I'm scared. I'm scared. I'm scared. I don't want to harm anybody. I just want to dream by myself. Let me do this by myself. Let me do this. Ah, please. I want to die. I want to die. My body's shaking. My body's shaking. Ah. Fucking cool. Fucking kill myself.
ALF Yorùbá TV.
Which side be this?
ALF Yorùbá TV.